2:30 ọ̀sán lórí OSBC TV, StarTimes channel 113 àti Free to Air channel 502, níbi tí àwọn òṣìṣẹ́ àjọ tó ń pèsè iná ọba yóò ti máa báwọn oníbàárà wọn jíròrò fikùnlukù lórí ọ̀rọ̀ iná ọba, tẹ́sì tún lè pè wọlé béèrè ìbéèrè tó bá rú yín lójú. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, a 30 minutes program every Wednesday from 2 p.m. to 2:30 p.m. on OSBC Television, channel 113 StarTimes and 502 Free TV. It is the avenue for IBEDC customers to ask questions on electricity matters in your area. You can also participate by phoning on the program to ask questions on the program. IBEDC Light Up, Ìmọ́lẹ̀dé, powered by IBEDC.
Ẹ̀yin oníbàárà Ìbàdàn Electricity Distribution Company, a fẹ́ fi àsìkò yìí rọ̀ wá wípé àwọn àjọ Special Task Force á máa jáde láti máa ṣe àyẹ̀wò ìwé ẹ̀rí mo ra iná àti àyẹ̀wò prepaid meter ní ilé oníbàárà. A fẹ́ rí wípé ẹ̀ ń ra iná déédéé àti wípé ẹ̀ tọwọ́ bọ mítà yín, ó ń ṣiṣẹ́ dáadáa. Tí ẹ bá ń jáde, ẹ jọ̀wọ́ ẹ fi ìwé ẹ̀rí yín sílẹ̀ fún àwọn aṣọ́gbà yín tàbí ẹ lẹ̀ mọ́ iwájú ilé yín kí wọ́n má bàa já iná yín kí ẹ tó dé. Ẹni tí ó bá ní ìpèníjà pẹ̀lú mítà rẹ̀ tàbí ẹ ní ìbéèrè kankan, àǹfààní wà láti rí àwọn òṣìṣẹ́ wa. Ẹ dẹ̀ lè kàn sí wa ní iléeṣẹ́ wa ní customer care tàbí ẹ lè pè sí orí 07001239999. Ẹ dẹ̀ lè fi àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí customercare@ibedc.com. Iṣẹ́ yìí á bẹ̀rẹ̀ ní pẹrẹu ní oṣù kẹfà ọdún 2024 yìí. Àjọ IBEDC Ọ̀ṣun Region.
Dear esteemed customer, kindly note that erecting structures, trading and engaging in any activity within the right-of-way of electricity power lines is dangerous and illegal. The power line is disastrous to the health and well-being of humans, animals and parked vehicles due to the electromagnetic field generated from the flow of electricity on the line. The resultant damage includes fire outbreak, electric shock, or even outright electrocution in the event of a wire snap. We therefore appeal to our customers to desist from this dangerous and wrong act by staying a minimum of 5 meters away from the closest power line. We want our customers to be safe and alive. Keep safe. Observe right of way. Remember, only the living can enjoy electricity. Safety first, safety always. This public service announcement is brought to you by Ibadan Electricity Distribution Company, IBEDC, distributing power, changing lives.
Dear esteemed customer, we would like to inform you that our Special Task Force team is currently conducting the Operation Show Your Vending Evidence and Prepaid Meter Inspection at customers' premises. This initiative aims to ensure that customers are vending adequately, not engaging in meter bypass or tampering, and to verify that meters are functioning properly. If you will not be at home, please leave your vending evidence with your security guard or paste it at your gate to avoid disconnection. Customers with any issues or complaints about their meters will have the opportunity to discuss them with our officials. The operation will run through June 2024. For further inquiries, kindly visit our customer care office or contact us on 070 0123 9999 or email us on customercare@ibedc.com. Announcer, IBEDC, Osun Region.
Viewers, and you are welcome to Osun State Broadcasting Corporation. It is the best time for your program, Light Up, sponsored by IBEDC. And this afternoon we shall be talking about so many things that are very crucial to electricity supply. To have electricity in your house, yes, to maintain your meter, to get your meter, and some other things. I'm not alone on the program this afternoon. Deji, do you have light in your house?
Iná wà tó rẹjú.
And you have, which one are you using? Prepaid or?
Prepaid là ń lò. Àwa a kọ́ sanwó káwa ó tó lò ó.
Are you on band A or B, C, D, E?
Ní àdúgbò mi, ẹjẹ́ mọ́ wò ó dáa. Lórí ètò, mo kí i pé ẹ kú déédéé wòyí lórí ètò lónìí. Lórí ètò Ìmọ́lẹ̀dé, a jọ fojú wo àwa tá a fẹ́ gba mítà, ọ̀nà wo láàárín tá a fi rí mítà wa gbà, èló láti ẹ̀sẹ̀ gan, ṣé.
Kíkẹ́ lọmọ owó ẹ̀yẹ là á kó fún. Bó àbí èmi tẹ́ bá ti rí ẹ náà pé ẹ ti rí èmi náà pé mo ti fara ro àwọn oníṣẹ́ ẹ lè kówó fún, ó yẹ lè kówó fún mi. Gbogbo yẹn lájọ yẹ̀wò lónìí àti ẹ̀tọ́ tí iná ní, irú ẹ̀tọ́ tẹ́yìn náà ní, ẹ̀tọ́ wo ni iná náà ní níbi tí wọ́n bá fi ìdí òpó wọn tí wọ́n fi sọlẹ̀ sí. Gbogbo eléyìí lájọ gbé yẹ̀wò.
Yes.
Ẹ kú dédé wò.
You are welcome again. And so, Senior Communication Officer, Osun Region is on the seat this afternoon to discuss with us, to tell us more information about how to obtain our meters. Yes. And when we are talking about right of way, because some of us, we have refused to hearken to that voice, giving us that warning as far as the right of way is concerned. Well, Kikelomo, good afternoon.
Good afternoon.
How are you?
I'm fine.
Èmi kì í ẹ káàsán.
Ẹ káàsán.
Say hello to our customers out there.
I want to say good afternoon to all our viewers at home, and àwọn mo fẹ́ sọ pé ẹ káàsán sí gbogbo àwọn oníbàárà wa pátápátá. Ṣé àlàáfíà lẹ wà? Ṣé ẹ ń rí iná lò? Ṣé ẹ dẹ̀ ń sanwó iná tí ẹ ń lò?
Metering process. Do not let us waste our time.
Yeah.
How far, and is there any other new thing we need to know?
Yes, as against what we actually discussed last week, right now we have more vendors on our platform that are supplying meters to us. As at last week, we only had one vendor. Right now, we have four of them. So, and they come with different prices of their meters in different types and segments. Unlike when we only had smart meter bus and smart meter cellular and low radio frequency. Now we have more than that.
Like how many types are we talking about now?
We have four vendors presently.
Okay, presently.
So they come with their different types. We have the smart meter RF, we have smart meter GSM, we have smart meter LoRa, we have smart meter MBUS. So we have smart meter GSM or GPRS. So we have different smart meters right now, which also come with their different prices in single phases and three phases meters.
Single phases and the double one.
Three phase, three, Three phases.
Okay, three, okay. Those are the two categories.
Two categories with different
Okay, talking about price this time around, it's like the thing as the
Yes, I think at the beginning of this campaign, we said that before the meter provider started rolling out their meters, the federal government granted the vendors the regulation on the prices that they have the opportunity to review their prices every month.
All right. Every month.
It depending on what the forex dictates.
Dictates, okay.
So it's now a function of what the forex is presently that will inform the prices we get at every month. So which means at every end of the month, if the forex increases, the vendors will have to contact NERC, that's Nigeria Electricity Regulatory Commission, on it and let them know that yes, the forex has already appreciated and we want to review the price of those meters, which they will be granted. That is before the end of the last day of that month.
Of that month, okay.
So that is why in July we have a new price for the meters.
Presently, can we mention the price?
Yes, we can go
Because we need to tie down this forex of a thing.
Definitely. I pray we can.
Bí ẹ ti ń sọ yẹn, kí wọ́n bá wa gbé eléyìí tí ó ṣe àfihàn iye owó mítà kọ̀ọ̀kan, IBEDC approved map prices.
Yes,
ẹ dákun, bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa wò lójú móhùnmáwòrán.
Okay, to know the price of those meters as far as the month of July is concerned, if you can get that image, I think it will be the best thing for us.
Yeah.
We have four vendors, like I said. We have Integrated Resources Limited, we have Mojek Asset Management Company Limited, we have Pilia Company Limited, and we have Protege Global Services Limited. And for the Integrated Resources Limited, for the single phase on smart meter MBUS, it's 107,000.
446 naira 25 kobo, while the three phase is 209,087 naira 50 kobo. And the same goes for the smart meter GSM or GPRS. And for Mojek Asset Management Company Limited, the single phase on smart meter PLC, it's 116,853 naira 58 kobo, while the three phase is 206,736 naira 48 kobo. The same thing goes for smart meter RF and smart meter LoRa and smart meter cellular. While smart meter M-Bus is single phase is 114,703 naira 58 kobo, while the three phase is 204,787 naira 50 kobo. For the Pilia Company Limited, they have the smart meter PLC single phase. That is 116,906 naira 25 kobo. And for their smart meter M-Bus, the single phase is 102,713 naira 75 kobo, and the three phase is 223,546 naira 25 kobo. While Protege Global Services Limited, on their smart meter RF, the single phase is 116,916 naira 29 kobo, and the three phase is 202,550 naira 5 kobo. The same thing goes for their smart meter cellular. So those are the ones we have, and they are subject to availability on the portal.
Okay.
Yes, for instance, if a customer wants to apply, and probably customers had already applied for maybe smart meter M-Bus on, let's say, integrated resources, and they've exhausted it. So that means the customer is left for other ones that are available.
Okay.
Ẹ kẹ́ tó rìn jìnnà, ẹ dákun.
Those prices has really appreciated.
Yes.
Níbi tẹ́ ẹ rìn dé yìí, kò nídìí ká tú dáadáa, ṣùgbọ́n ẹ bá wa sọ fáwọn èèyàn wa, mítà ti pé ó ti tó oríṣi bíi mélòó kan?
Bẹ́ẹ̀ni.
Oríṣi mélòó ni mítà? Ṣé tí pẹ̀lú iye ẹ̀ tí à ń wò yìí, ṣé ẹni tó fẹ́ gbà lè sọ fún yín pé irú eléyìí ni mo fẹ́, irú eléyìí ni mo fẹ́ sanwó fún?
Bẹ́ẹ̀ni, ó lè, tó bá ṣáà ti jẹ́ òkè. Fún àpẹẹrẹ, tó bá ṣe technical evaluation tó wọ́n sọ pé single phase ló yẹ fún lẹ́yìn, oníbàárà ní àṣẹ, ó ní àǹfààní láti sọ pé oníbàárà ẹni tó ń tajà yìí, òun tajà yìí, òun ni mo fẹ́ bá lọ.
nínú ilé wọn,
Ó lè yàn fún rẹ̀ pé Integrated resource ló wù mí kí n rajà lọ́wọ́ ẹ̀.
Ó lè yàn fún rẹ̀.
Ẹ̀hẹ́, ok, bóyá smart meter bus ló wù mí lọ́wọ́ wọn, àbí smart meter cellular ló wù mí lọ́wọ́ wọn. Wọ́n ní àǹfààní láti lè yan irú eléyìí tó bá wù wọ́n lórí ẹ̀, tó bá ṣáà ti jẹ́ bóyá single phase tí wọ́n recommend fún wọn.
Látọ̀dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Owó tẹ wá sọ yìí náà, iye owó kọ̀ọ̀kan ó yàtọ̀ síra Ó túmọ̀ sí pé àsìkò tí ó bá ti sanwó ni ó ti mọ̀ pé irú mítà tí òun retí.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ síra wọn. Irú mítà tí mo retí òun lélẹ̀, bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ kẹ́ wá máa lọ sọ́dọ̀ wọn padà nígbà tá a mọ̀ wá wò pé àwọn ìgbésẹ̀ wo ni ẹni tí ó gba mítà, àwọn ìgbésẹ̀ wo ló gbé.
Ẹni tó bá fẹ́ gba mítà, fún àpẹẹrẹ, jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó nílé tuntun. Ẹni tó bá nílé tuntun, ìyẹn ni pé kò tí ì darapọ̀ mọ́ wa, tí ò tí ì lò náà. Tó bá jẹ́ pé kò tí ì ní bíìlì, kò tí ì lò náà, ó máa kọ́kọ́ lọ sórí website wa tá à ń pè ní www.ibedc.com. Ó máa kọ́kọ́ lọ gba fọ́ọ̀mù tá à ń pè ní form 74. Wọ́n á fill fọ́ọ̀mù yìí. Àwọn ojú kan wà tó jẹ́ pé ọmọ àwọn tí wọ́n bá wọn ṣe wáyà ilé wọn, àwọn yẹn tá à ń pè ní license electrical contractor, àwọn LECAN, wọ́n gbọ́dọ̀ fòǹtẹ̀lú. Tí wọ́n bá fòǹtẹ̀lú, ànígbà lọ́dọ̀ wa. Wọ́n á fòǹtẹ̀lú pé iṣẹ́ tó ṣe síbì, iṣẹ́ tó múnádóko ni.
Wáyárìn rẹ̀ ó lè gbé mítà dúró tí ò ní gbaná.
Tí ò ní gbaná, tí ò dẹ̀ ní fa ìjàmbá fún àwọn tó ń lò. A gbọ́dọ̀ rí òǹtẹ̀ yẹn lórí ẹ̀. Tá a bá ti rí, àá gbà. Wọ́n á mú fọ́ọ̀mù yẹn lọ sí ọ́fíìsì wa tó bá wà lágbègbè ibi tó fẹ́ gba iná yẹn sí, mítà yẹn sí. Tí wọ́n bá ti wá mú lọ síbẹ̀, àá gbà, àá kọ́, àá create account fún ẹni yẹn. Tí wọ́n bá ti create account fún ẹni yẹn, kíá ni kí wọ́n lọ register lórí msms.ibedc.com. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó ti ní bíìlì tẹ́lẹ̀, tó ti bá a dòwò pọ̀, nǹkan tó kàn ní í ṣe ibẹ̀ tó ti yẹ kóun ti bẹ̀rẹ̀ ni pé Kó lọ sórí msms.ibedc.com, kó lọ register níbẹ̀. Tó bá ti register tán, kó wá sí ọ́fíìsì wa, kó béèrè fún àwọn meter standard officers. Àwọn yẹn ni wọ́n á lọ ṣe àyẹ̀wò sí ilé yẹn, kó lè mọ irú mítà tó yẹ fún bẹ́ẹ̀, kó wò pé wáyà àwọn ṣó wà níbàámu pẹ̀lú bí a ṣe gbé kalẹ̀, ṣé wáyà yẹn ò bó lára, ṣé kìí ṣe pé wọ́n so papọ̀, ṣé kìí ṣe pé ó lọ́jú. Tí ó bá ti rí pé ó dáa, àá ti wò pé ibi báyìí ló yẹ kó gbé mítà yìí sí. Kọ́ ẹ oníbàárà ò lè lànà fún wa pé ibi mo fẹ́ kẹ́ gbé sí.
Ẹ lè gbà fún.
Irọ́, àwa la máa sọ bẹ́ẹ̀ ni, àwa la máa sọ ibi tí ó yẹ kí mítà wà, tó dẹ̀ máa so mítà mọ́. So tó bá ti ṣe yẹn, tó bá ti yanrantí, wọ́n wá lè lọ sanwó sórí MSMS portal yẹn. Tó bá ti lọ sanwó sórí portal yẹn, ìyẹn ni pé ìgbà yẹn ni wọ́n á lè wo irú òǹtà wo ni ó ń ta mítà, irú èwo ni mo fẹ́ rà lọ́wọ́ ẹ̀, irú èwo ni ó wù mí, irú èwo mo fẹ́ sanwó fún. Wọ́n á dẹ̀ mú. Nígbà tán bá ti mú, ìgbà yẹn ni wọ́n lè sanwó wọlé.
Yóò tó sanwó wọlé.
Bẹ́ẹ̀ ni, a san lórí portal yẹn. Wọ́n máa sanwó sórí portal yẹn. Nígbà tó bá ti sanwó Irọ́ o, orí portal yẹn náà máa sanwó sí.
Kò ní kó fẹ́ni tó mọ̀ rí.
You need to emphasize that.
Yes, people do, they are not supposed to pay to anyone. Their monies are supposed to be paid on MSMS portal.
Kò ń ṣe pé mo lọ sanwó sí báńkì.
No, there's no bank to go to. There's no account. We don't even have an account number to give to anybody.
Okay, that's
So it's on that portal your payment is supposed to be made. So for, well, maybe our older ones that cannot really access all those gadgets and the technicalities, they should visit our customer care. They will assist them to actually do the needful. And immediately the meter is installed, the first vending should be done on IBEDC Pay app.
Ẹni tí ò mọ ojú òpó tí ò lè lò ó, kó wá sí iléeṣẹ́ kó kàn sí Àwọn kan wà tẹ́ ó ti jókòó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé bẹ́ẹ̀ náà wà, customer care wà pé wọ́n ló máa ràn wọ́n lọ́wọ́.
Tí wọ́n ràn wọ́n lọ́wọ́. Kì í ṣe pé àwọn náà ó gbowó lọ́wọ́.
Irọ́ o, kò sówó kankan tó fẹ́ gbà iṣẹ́ wọn ni.
Tọ̀, wà.
To observe the right of way, what are the necessary things we need to do, the distance that are required?
Wow. That one is a very, very important aspect. It has to do with safety of life and property and even our health.
Yes, that's another thing.
Because a lot of people take these things for granted. They stay under the line, they stay around the electrical infrastructure, thinking that it's nothing.
It's normal.
Aside the incident or accident, health-wise, it affects the health.
The doctors will say radio,
Yes, radio, the radiation and all of that could actually seep into the skin, lead to cancer, all this kind of defection. When a pregnant woman continuously stay under the line, it causes a lot of deformity for the baby. So it's important that we keep away from this thing. And what we call right of way is the distance that we keep away from the electrical installation. Is it power line? Is it transformer? We have to keep a safe distance. For 33 kV and 11 kV, is 5.5 meters on the right and 5.5 meters on the left. So that means 11 meters altogether.
But it's only our shops that are there, not we don't have a residence.
Even the shops, anything. Sometimes, some months ago, a woman has a shop in the marketplace where there is a transformer, a pole-mounted transformer. She had to build an extension to even carving the transformer, and they were using this metal container. The day this unfortunate incident will happen, there was an issue on the line. There was a drop of wire snap, and this thing, she was with two of her kids, and she was pregnant. The two kids were also electrocuted. One died, one had to be amputated, and she lost her leg too. And the woman died instantly while sitting. So it's something that we don't pray for at all.
We don't pray for them.
Yes.
Àní rí ẹ ó yá, àní rí bi Wọ́n là ní rí bi nílẹ̀ odò òkèèrè.
Because of our people.
Ṣùgbọ́n kó dúró mọ́ rí bi, gbogbo ara ni láàfin.
Bẹ́ẹ̀ni.
Kí ni ẹ̀tọ́ wo ni ó yẹ ká fún àwọn ibi tí iná wà, bóyá transformer ni ẹ, gbogbo àwọn nǹkan tá a lò, àwọn òpó tó gbé àwọn wáyà wọ̀nyí, tá a lè kọ́lé sábẹ́ rẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń ní pé a máa ń rí pé bíi pé ibẹ̀ yẹn ó kàn ní àlàfo. Ẹlòmíì máa ń pe ọ̀fẹ́ ni, Kò sẹ́ni tó Kò sẹ́ni tó fẹ́ gbowó lọ́wọ́ mi, wọ́n á ní pé jẹ́ kí n sáré lò.
Ilẹ̀ ọ̀fẹ́. Wọn mọ̀ pọ́pọ́ Ní ilẹ̀.
Ewu wà ń bẹ̀. Irú àwọn eléyìí tá a máa ń pè ní power line yẹn, àwọn 132 yẹn, èèyàn gbọ́dọ̀ fi bí 15 meters sílẹ̀ fún lápá ọ̀tún àti lápá òsì, ó jẹ́ 30 meters.
Mú ẹsẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún lọ́hùn, 15 níbí.
Fún àwọn 330 bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn 330 yẹn, a gbọ́dọ̀ fi 25 meters on the right, 25 meters on the left.
25 lọ́hùn,
25 lápá bí, ó wá jẹ́ 50 papọ̀.
50.
So àwọn kíní wọn léwu, torí tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, wáyà fẹ́ já ni o, bóyá òkú fẹ́ wo ni o, á ní àǹfààní àti lè ṣe tí ò ní pààyàn lára, Tí ò ní pààyàn lára, kò ní bà dúkìá jẹ́, kò ní pààyàn.
tó bá tí ò ní débì kankan.
Òun nìdí tí wọ́n fi ṣe àwọn àyè yẹn sílẹ̀. Ẹlòmíì akọ́lẹ̀ máa lọ lẹ́mí tọ́ni.
Yes o.
Máa lọ lẹ́mí. But there's something we call setback.
Àwa ilẹ̀ mi pọ̀. Ilẹ̀ mi pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Setback yẹn ni wọ́n
Setback yẹn ló yẹ ká filẹ̀, torí afẹ́la gọ́tà ni bí tómi àgbàrá máa gbà wọlé.
Láti ní pé ìjọba ló lé wa lọ́la.
Wípé òótọ́ ni, àbí pé wọ́n ní àgbàrá gbalé mi o, nígbà tẹ́ ẹ̀ fi àárín ilẹ̀ tágbàrá kó kọjá. Nígbà tó bá tún ní pé ibi tí páìpù omi fẹ́ gbà kọjá, àfàyè lẹ̀, àní kò sómi. Ibi tí ó yẹ kí òpó iná dúró sí, àwa ni
Afẹ́ tó faná lọ bìkan, òpó náà kankan fẹ́ kọjá sí i.
Àwa ní wáyà kan géètì wa, àbọ̀ ń kan páànù ilé wa, ẹ̀rí pó léwu.
Àwa la ti lọ fẹ́ràn.
Bẹ́ẹ̀ ni.
Àyè tó yẹ á filẹ̀.
Ẹ jẹ́ ká fi àyè yìí sílẹ̀.
Láàrin ìṣẹ́jú kan, àwọn tí wọ́n mọ wá tí wọ́n wàá kàn wọ́n pé ilé ọ̀fẹ́ ni. Ah, èmi náà fẹ́ mọ ta omi, mo fẹ́ mọ ta kóòkì mọ́ra wọn.
It's only a small shop.
Nígbà ní kékeré báyìí.
Ẹni tó bá wà láyé, òun ló ń tajà o. Ẹni tó bá wà láyé, òun ló ń lo náà o. Ẹ jọ̀ọ́, abẹ̀ wá ni, ẹ torí Ọlọ́run, abẹ̀ wá ni o, ẹ jẹ́ ká kúrò ń bẹ̀, torí àwọn kìíní wọn ní sọ ìgbà òjò látún wà yìí.
That's another
Tátẹ́gùn bá ń fẹ́, tíjì ń jà, ohunkóhun ló lè ṣẹlẹ̀. Àdẹ lè sọ ìgbà tó bá ní pé ó ń jábọ̀, ìmí wà tó máa kú tí náà kúrò lórí ẹ̀mí wà tí náà ò ní kú.
Òǹtajà tó bá tiẹ̀ sí àwọn òǹrajà náà, ká má débẹ̀.
Ká má débẹ̀.
Ká sá sẹ́yìn.
Tá a bá tiẹ̀ yà lọ́dọ̀ wọn, ṣùgbọ́n ò pé kí nìdí wọn á ní pé wọ́n á sún kúrò ń bẹ̀.
Wọ́n sùn. Ẹ ṣe púpọ̀ o.
It's a very vital information you have given us. And on the upward tariff review of Band A, because people are really carrying their house. Ah, sorry, they want to carry their house. Sorry.
Àwa la fẹ́ lo ná, wọ́n tó wá fún wa tán, ẹ̀rù tó ń bà wá.
We demanded for it and we are getting the services, so we are expected to pay.
But sorry, Alhaji Mutiu, the other man, he said they will demolish the house from that Band A.
Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ fún gbogbo àwọn tó wà ní
Mo fẹ́ rọ gbogbo àwọn tó wà ní Band A pé àwọn ìjọba wa àti pé àwọn nǹkan tí a fi ń pèsè iná yìí, òun ni ó gbé pẹ́lí, àti wípé a mọ̀ pé gbogbo nǹkan là ń pè dọ́là, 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 dọ́là náà ló affect ilé, tó fi di wípé wọn owó ẹ̀ ó tún dàbí pé wọ́n tún yí padà sókè.
Báwo làwọn gan ṣe lè ran ara wọn lọ́wọ́?
Ọ̀nà àti ranra wọn lọ́wọ́ ni láti mọ bí a ṣe máa máa lo ná tí à ní fi máa ṣòfò. Mò ń kúrò níbì kan, ẹ jẹ́ ká paná ibẹ̀. Ní ìlónà ibi, ẹ jẹ́ ká pa. Ẹ jẹ́ ká mọ bá máa máa lo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. Iná náà ó dàbí ìgbà tí a bá ń ràn táàpù ní àtàn omi lẹ̀, ó ń ṣàn dànù, ó ti kún o, àtúwá ń dànù. Ẹ mọ̀ pé a fi ń ṣòfò nìyẹn, àwọn tó kò ní rí lò. Ẹ jẹ́ káwa náà ká kọ́ àṣà àti ìṣe àti lè máa mọ bá ṣe ń lo náà sí tí ò ní kó bá, àti pé mítà ti wà, ẹ jẹ́ ká lọ ra mítà.
That is what I want to say. That
Àwa tá a tiẹ̀ ń gba bill, ẹ jẹ́ ká lọ gba mítà. Á lè rọrùn fún wa láti lè mọ nǹkan tá à ń lò.
Engage our life.
Á lè gbé gègé lé.
Yes o.
Ó dàbí ìgbà tá a bá gbé kóńgò lórí ráìsì wa ni, àmọye àwa tá a fẹ́ jẹ́, àmọye eléyìí tó yẹ ká sè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Power expected and power received.
Energy allocation.
Energy allocation in Osun State. We were expecting 93.9, I think. And by the special grace of God, 68.1.
93.
Yeah, that is one of the factors that will bring me to especially our payment pattern. Because if we are able to actually pay for what we are consuming, and some of us are not even stealing the energy, and some of us are doing the needful and not wasting the energy, and we are connecting legally, we will be able at least to pay to those who are even giving us the energy. We can see that what we are expecting Is not what we are getting. At the weekend, there was a system collapse. We might not feel it so much in Osun because of the National Control Center. We are used as a stabilizer. So when it's off, we feel it first. When it's coming up, we see it first. Other states might not get that kind of response because of our proximity. We are enjoying that. But even at that, I want to appeal to us. The little we are getting, let us try as much as possible to make our payment. Is very important.
Ní Yorùbá.
Mo fẹ́ rọ àwọn oníbàárà wa, ìwọ̀nba iná tí à ń rí gbà yìí, ó ṣe pàtàkì fún wa wípé à ń sanwó ẹ̀, nítorí bàbá ṣe ń sanwó, àwọn tá à ń rà lọ́wọ́ wọn, orí wọn náà máa wú sí i láti lè tún máa tà fún wa, nítorí ní ìparí ọ̀sẹ̀ tó lọ yìí, a ní nǹkan tó ń jẹ́ system collapse, tó yẹ pé gbogbo iná tó wà Nàìjíríà ó kú. Torí pé Ọ̀ṣun tá a wà àti pé a súnmọ́ National Control Center kò jẹ́ kí a rí ipa ẹ̀ púpọ̀ bí àwọn ìpínlẹ̀ tó kù ní Nàìjíríà. Àwọn kan ṣì ń ginra báyìí, kan sì rí iná yẹn padà, torí pé àǹfààní tá à ń jẹ òun ló jẹ́ kí ọ̀dọ̀ wa la ti kọ́kọ́ rí pé ó lọ, ọ̀dọ̀ wa náà láti máa kọ́kọ́ rí pé ó dé.
Oore ọ̀fẹ́ tá a wá ní, ọ̀nà wo la gbà láti ràn
Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ tá a wá ní, ẹ jẹ́ ká sanwó nǹkan tá a bá lò. Ẹ má dẹ̀ jẹ́ ká jí lò, ẹ má jẹ́ ká lò lọ́nà àlùmọ̀kọ́rọ́, ẹ má jẹ́ àdá lọ́nà, ẹ má jẹ́ ká fi kọ́.
All right, energy theft is highly prohibited. If you are caught, you are in for it.
Mo sọ fẹ́nìkan, mo ní ọ̀rọ̀ pé wọ́n mú mi, mo ṣe bypassing, mo ló ti kọjá mo mẹ́nìkan rí o.
Kò sí yẹn mọ́.
Ìjọba àpapọ̀ tí wọ́n bá ti lè yẹn báyìí.
If I say you are going to Ilesha, not to go and greet Aromolaran o.
Àwọn tẹ́ máa wá dòdò, àwọn tẹ́ máa dòdò pé prepaid meter nílò, kò sẹ́ni tó lè wá wò.
A máa wo ẹ̀tọ́ wa ní a tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́
Tẹ́ bá wá
Yes, Yes, and you people have way of detecting
ó wà láti kéde tá a ṣe. A bypass, no matter what, no matter how smart you can be, we will detect.
Tẹ́ bá tilẹ̀ pẹ́ tó wọlé.
Thank you very much, Deji.
Ẹ lọ́ọ̀yà oníbodè àpò ó dà.
It's like you have really had a very nice time on the Light Up sponsored by IBEDC this afternoon. And so let's hack into all those important information. Metering process, the upward review of the price is going on. And so if you want to obtain one, make sure you contact the normal office.
Corporate.
Right of way, you just have to hearken to it. The upward tariff review, we need to pay. We just need to pay. If you are using prepaid, using analog meter, just make sure you pay what you have used and what you are going to use. That's another thing. We thank God for the success of the program this afternoon. Special thanks to Kike Lomo Owóẹ̀yẹ, Senior Communication Officer, Osun Region, for this afternoon. Special thanks to Deji
Bá a ṣe ń lọ yìí, ẹni tó bá lóhunkóhun láti béèrè, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ẹ ṣàtẹ̀ránṣẹ́, ẹ pè wọ́n, wọ́n dá lóhùn.
08168514424.
Títí ọjọ́ 8, ẹ jẹ́ á sanwó iná tá a lò. Ó dàbọ̀.
DC Light Up ìmọ́lẹ̀ dé, IBEDC Light Up ìmọ́lẹ̀ dé lètò ọlọ́sọ̀ọ̀sẹ̀